Afternoon and welcome to the state news. I am Kayode Adebayo. The Osun State Police Command has warned cultists who are planning to disrupt the peace of the society with a plan to celebrate Cultism Day to desist from doing so, as the police are battle ready to protect the lives and properties of members of the public. The State Commissioner of Police, Mr. Wale Olokode, gave the warning in an interview with OSBC News as he encouraged members of the public to go about their lawful duties without fear, assuring that the command, in collaboration with other sister agencies as well as the civilian JTF, have taken measures to forestall the breakdown of law and order. He speaks.
The cult members, I want to seize this opportunity to also warn them, if they have any celebration at all, should do it within the confines of their rooms or house or houses and not go about causing a breach of the peace in the public. And they should be even banned groups because they are unlawful societies, so to say, simply because of their activities, maiming and killing people. And that renders it an unlawful group or unlawful society. And the police will not fold his arms and see the maimed or killed. He wouldn't. So it's an opportunity to warn them without any fear of being attacked or molested by these people. On our part, the patrol teams and patrol had a show of strength this morning, and the patrol group, I mean the patrol teams are out, and they will be out till the late hours of the day. So all the DPOs, the commanders, tactical team commanders, as well as our mobile confidence, to provide confidence building to members of the public, and as well apprehend those who may want to cause breach of the peace.
Similarly, Osun State Police Command has arrested a suspected cultist, Rashid Ahmed, popularly known as Rashidi Okolu. Reliable security sources revealed that Okolu was arrested in his hideout in Oshogbo, Osun State capital, by men of the anti-cultism unit of Osun Police Command. Okolu was declared wanted in March by the police after allegedly causing the death of a higher national diploma graduate of Banking and Finance of Federal Polytechnic Ede, awaiting his call-up letter, as well as a commercial motorcyclist whose identities were not made available during a fight in Ede. Osun Police Command Public Relations Officer Mrs. Yemisi Opalola has confirmed the arrest. Similarly, the Commissioner of Police in Osun State, Mr. Olawale Olokode, has ordered the immediate disbandment of a surveillance squad over unprofessional conduct by its members. The police spokesperson in the state, SP Yemisi Opalola, made this known in Oshogbo. The dissolution is with immediate effect and all personnel attached to the squad are to report to the state headquarters for redeployment. According to the PPRO, investigations have exhibited by personnel of the squad. Opalola stated also that the disbandment will serve as a deterrent to other tactical squads, as the command under Olokode will not tolerate or condone any act unbecoming of police officers. An educationist and a former tutor general in Osun State, Mr. Kola Buhari, has canvassed for parents to take proper care of their wards and children as regards the lingering security challenges in the nation. Mr. Buhari, who stated this while speaking with OSBC News, said the reality of the present economic imbalance in some families, making some children to hawk, should be managed by allowing them to stay and sell where the parents can monitor them. He speaks.
Parents making their kids to walk around, they're exposing them to dangers, especially the females. Want to help them, there's nothing wrong with that, but they should get them wares around where they are, all right? Because they themselves sell these wares. They let them sell where they can see them easily, so that if any danger should want to come around, then they will be able to attend to it promptly. And if it is possible, they shouldn't do it at all. But you know the reality, because the difference between principle and practice, reality. The principle is that they shouldn't do it. But the reality is that there are some of them who are widows, abjectly poor.
And there is nothing they can do than to assist, to engage the services of their wards, to get them hawk for them. It is bad, no doubt about that. I don't subscribe to it. But if they want to do it at all, it mustn't be hawking around in the open. They can get them near where they live or where they also hawk, selling materials so that they can see them at a distance.
The educationist also said the ideal child upbringing the practice.
They should tell them, let them know that they are going for a lesson, not to go and play around, not to go and waste their time, but to get something positive from that end. And this lesson is not all learning and learning. Otherwise, all work and no play make Jack a dull guy. They infuse social engagement, like sometimes debates, which is not too much academic as such. Sometimes, cultural display, sometimes games, indoor games. So it's part of it. And not all of us will live through academics. You see this lady who just won the gold for us. It's part of it. That lady from Ogun State. And then we have some others too, that's from Delta. So sometimes some of them have other areas besides academics where they are going to make their living. And you can only know that when it is exposed, then they nurture it for them.
Osun State Governor Mr. Adegboyega Oyetola has approved the renewal of the appointment of Dr. Samson Adegoke as the substantive rector of Osun State College of Technology, Esa-Oke. This is contained in a release by the head of service, Dr. Olowogboyega Oyebade. Dr. Adegoke was born on May 21, 1960 at Ipetumodu, Ife North Local Government Area of Osun State. He attended St. Charles Grammar School, Oshogbo, for his secondary school education. Thereafter, he proceeded to the then University of Ife, Ile-Ife, now Obafemi Awolowo University, in 1980, where he bagged bachelor's degree in urban regional planning in 1986. He later attended the Polytechnic Ibadan for a full professional diploma in urban and regional planning between 1988 and 1990. In 1988 and 1989, he sat for and passed Part 1 and 2 final examinations of Nigerian Institution of Estate Surveyors and Valuers, respectively. He joined the department as lecturer one and rose through the ranks to senior lecturer in 2000, principal lecturer in 2003, and chief lecturer in 2007. He served in different capacities before he was appointed rector of the famous college. And that ends the state news on OSBC TV. Please join us at 5 for evening news. Good afternoon.
Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o.
Ẹ̀ka sàn ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun làmúwá fún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ti ṣèkìlọ̀ fáwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń gbèrò láti domi àlàáfíà àwùjọ tó ń tòrò rú nípa ayẹyẹ àyájọ́ wọn pé kí wọ́n tẹ́rò wọn pa, nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣetán láti túbọ̀ mọ́ aráàlú. Ọ̀gá ọlọ́pàá nípìnlẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Wálé Ọlọ́kọ̀dé, ló ṣèkìlọ̀ yìí lásìkò tó ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ yìí. Ó rọ àwọn aráàlú pé kí wọ́n máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ láì fòyà, pẹ̀lú ìdánilójú pé iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ àwọn òṣìṣẹ́ aláàbò yòókù tó fi mọ́ àjọ JTF ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ lọ́nà tí ààbò yóò fi túbọ̀ rótótó Nípìnlẹ̀ yìí, kí wọ́n sì rí wípé ẹnikẹ́ni tọ́wọ́ bá bà òun ni wọn yóò fi imú rẹ̀ kàtà òfin. Ó sọ̀rọ̀ síwájú sí i.
Àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí pé ká ti máa wà nínú ẹgbẹ́ òkùnkùn kò bá òfin lọ rárá. Ìwé òfin Nàìjíríà tó ga jù, ìyẹn constitution, ó fún olúkálùkù ní ààyè láti wà nínú ẹgbẹ́ tó wù, ṣùgbọ́n kì í ṣe ẹgbẹ́ tó yẹ pé tí wọ́n máa pààyàn, wọ́n máa géèyàn lápá, géèyàn lẹ́sẹ̀ káàkiri. Òfin ò fi àyè gbà yẹn. Àwọn ẹgbẹ́ tó bá yẹ bẹ́ẹ̀, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ tí òfin ti dè ní. Irú ẹ̀ dẹ̀ ni àwọn ẹgbẹ́ tí wọ́n fẹ́ jáde lénìí. Fàsìkò yìí rọ àwọn ẹgbẹ́ yẹn pé kí wọ́n dáwọ́ nǹkan tó fẹ́ ṣe yẹn dúró. Torí tí wọ́n bá jáde, tí wọ́n bá gbọ́ pé wọ́n ń pààyàn àbí wọ́n ń léèyàn káàkiri, wàhálà ni fún wọn. Wàhálà gidi ni fún wọn. Àwọn aráàlú náà, mo rọ̀ wọ́n pé kí wọ́n máa bá iṣẹ́ wọn lọ láìsí wàhálà, láìsí pé ẹ̀rù ń bà wọ́n. Torí show of force, kán káàkiri, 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 àwọn patrol náà àti ní kán jáde, kán máa láti rí pé kò sí wàhálà, kò sí wàhálà tó máa bá wọn. Tó bá dẹ̀ gbọ́ pé àwọn tá à ń sọ yìí, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí wọ́n wà níbí kan, kán tètè sọ fún wa, kán tètè sọ fún wa ká bá lè lọ kó wọn.
Àwọn òbí ọmọ fi gbé ẹrù lé àwọn ọmọ lórí láti lọ́ọ́ máa tà kó máa kiri ká, pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké yẹn, ó léwu gan-an jùlọ àwọn ọmọbìnrin yẹn. Ṣàpò oríṣiríṣi àwọn èèyàn ló wà nísìn, yàtọ̀ fáwọn tí wọ́n ti ń jí ní gbé tí wọ́n ṣe kan. Àwọn kan wà tó jẹ́ pé ní pé oníyàwó bò níyàwó lẹ́ni tó ń bá ṣe pọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké tí ò mójú, tí ò mọwọ́, tí ò mọ̀ kan, mọ̀ bá wọn ṣe ṣekúṣe, ìyẹn wà ń bẹ̀. Then a tún láwọn tó jẹ́ pé nísìn ayé le nísìn, à ń gbé nípa, à ń gbé ní ṣòwò, à ń gbé ní gbowó oríṣiríṣi. Àwọn òbí Lẹ́nu kan kò yẹ kó wọ́n ṣe. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe rárá, kì í ṣe tí wọ́n máa gbẹ́rù lérò, tí wọ́n máa kiri ká bẹ́ẹ̀. Wọ́n níbi tí wọ́n jókòó sí, tọ́ra àwọn náà ọ̀pọ̀lọpọ̀ náà tó ń tajà. A jókòó síbi tójú ẹ̀ tó jẹ́ pé ní a máa rí nǹkan ṣẹlẹ̀. Tẹ́ bá sọ wá wo ìyàtọ̀ fún èyí tí mo sọ o, torí ọ̀tọ̀ ní bó ṣe kó rí, ọ̀tọ̀ ní bó ṣe rí gan. Bó ṣe rí gan ni pé àwọn kan wà pàápàá jùlọ àwọn màmá yẹn, wọ́n ní wàhálà nínú ọ̀rọ̀ owó tó jẹ́ pé ní opó ni wọ́n, wọn ò lẹ́ni tó ń ràn wọ́n lọ́wọ́, wọ́n sì ní láti tọ́ àwọn ọmọ yìí tó jẹ́ pé kò sí já lè ṣe sí bí kì í ṣe pé kọ́mọ yẹn ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n tí wọ́n á ti ràn wọ́n lọ́wọ́ ni mo sọ yẹn, kó yẹ sí pé wọ́n gbé wọn lórí kọ́ máa kiri ká gbòòrò, kó wà lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n wà kójú tó wọn.
Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti fọwọ́ sí títún Ọ̀mọ̀wé Samson Adégòkè yàn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ tó wà nílùú Ẹ̀sà Òkè. Nínú àtẹ̀jáde tí olórí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Olúgbóyèga Oyèbádé fi síta lọ̀rọ̀ yìí ti jẹyọ. Ọ̀mọ̀wé Adégòkè ni wọ́n bí lọ́jọ́ 21 oṣù karùn-ún ọdún 1960 nílùú Ìpẹ̀tù níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Lóṣù kẹrin ọdún 1995 ló darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ ti Ẹ̀sà Òkè, tó sì lágbèéga títí tó fi dé ipò ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà. Kò ní jù báyìí lọ lórí ìpínlẹ̀ Ọ̀ṣun fún ti àkókò yìí. Ẹ tún darapọ̀ mọ́ wa láago 5 kọjá ìṣẹ́jú 15 nígbà táwọn ìròyìn ìrọ̀lẹ́ wà sójú òwòrán yín. Títí ìgbà náà, mú kí wa kú iṣẹ́ òní.